Pé gbogbo bó bá ṣe ń lọ báyìí la máa ń já yín sí. Ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i lórí ìkànnì Good Mentality TV and Radio. Mo náà fẹ́ẹ̀ tí gbogbo yín pátá. Fágbóhùn àbúrò presenter lórúkọ tèmi ń jẹ́, ọmọ ògbódò sàn bí àjọ̀núgbà tí èso ògùn Ọlọ́run bá ló ní kó mọ̀ rí bẹ́ẹ̀, kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o, MC gbà bẹ́ẹ̀ ní tí n bá sọ fún yín, confam ni, legit ni, gbà bẹ́ẹ̀. Mi ò ní mú fake wá. Ẹ̀yẹ́ ń tún fẹ́lẹ́ máa já yín sí nípa ti ayẹyẹ ẹ̀kọ́ àwòjáde New Gate, èyí tí òkọrin fújì ni, àgbà òṣèré fújì tí gbogbo èèyàn mọ̀ sí Kàlísò. Kàlísò, wọ́n fẹ́ ṣe àkójáde àwo iṣẹ́ kan tí wọ́n pè ní New Gate báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tó ti ṣe kíni, tó ti làmìlaka nígboro ló máa kópa nínú ṣíṣe àwo ìjáde. Ní Abẹ́òkúta ló ti máa wáyé ní ojúmọ́ 14 oṣù kẹjọ ọdún tí a wà náà yìí ló máa wáyé nílùú Abẹ́òkúta. Alhaji Kàlísò, wọ́n ń pè yín o, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ máa rí ń bẹ̀. Ó ní ìròyìn kò tá mojúbà, fẹ́ni tó bá débẹ̀ ló lè ṣe kíni, ló lè sọ. Mo fẹ́ kájọ débẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n mú mattress kan, ìyẹn 50K ní láti wọlé. Ìmíì dẹ̀ wà torí pé wọ́n ní ìka ọ̀dọ́gba, ìyẹn àǹkárá ní 10K lẹ́ fi máa ṣe kíni, lẹ́ máa ra òun tí ẹ máa ó máa jẹ́ kẹ́ ẹ wọlé. Tẹ́ ẹ bá ti wá wọlé sí agbo yẹn, ọ̀pọ̀lọpọ̀ fàájì ló wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ fàájì ló máa ṣàn bẹ̀ ní ọjọ́ yẹn. Alhaji Kaliso ẹ, àwọn ni ó fẹ́ kó àwo yẹn jáde now. Alhaji Sulaiman Alao Malaika, ṣe é mọ̀ wọ́n dáadáa, olórin àgbáyé ni. Àwọn náà ló fẹ́ ṣe kíni, lólórin ọjọ́ náà gangan. Aláyọ̀ Singer náà máa wà ńbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì tún máa ṣe kíni, ló máa kópa ńbẹ̀. Àbídèmí presenter gan, èmi ò ní kẹ́yìn o. I don go there before you.
Lórí kan kí gbèsè ayé mi kó máa dùn ní kó má kàn.
Kálísò blockbuster ní lórí wa, gbogbo nǹkan táyé ti.